Baayu ñépp, kenn du ko jooy.
Me nga buni na wo ye ñing a ke ku me mane mevus. Ve me vi ayene na ô nga bo môt ane bôt bese. Papa Thomas, bia yône wo, ô ne vé?
Papa.
Me nga buni na wo ye ñing a ke ku me mane mevus. Ve me vi ayene na ô nga bo môt ane bôt bese. Papa Thomas, bia yône wo, ô ne vé?
Yes, sir.
Moan bôr ase a yem Papa Thomas.
Papa, namm nañu la.
Sangmelima ése a yem nye.
Sunu xarit nga woon.
Ye mia ye vuan, ye mia ye vuan Papa Thomas ye. Me ma ye ke vuan abim beta môt ô nga ve. Me ma ye ke vuan, ma ye ke vuan.
Ku baaxoon ci njaboot ji. Waaw waaw.
Éñing é nga bo wa yem, éñing é nga bo wa tsi. Ve ô nga wokh dzam mindzukh été. Ve me nga ye bo wa na mo a yane sa. Se éyong ô nga kon, bon buè be mane so. Me nga kôm bo wo abim bôt ô nga bili. Be nda mintiè, bia ye lang akuve, bia ye lang akuve. Moan bôr ase a yem Papa Thomas.
Papa, namm nañu la.
Sangmelima ése a yem nye.
Sunu xarit nga woon.
Ye mia ye vuan, ye mia ye vuan ésa wom ye. Me ma ye ke vuan abim beta môt ô nga ve, ô nga ve, se, se.
Ñaanal. Boobu ba léegi ñu ngi ñaan Yàlla yóbbu la ci àjjana yu kawe yi. Góor gi Maxtaar Ñang, sa njaboot kontaan nañ ci yow.
Moan bôr ase a yem Papa Thomas. Sangmelima ése a yem nye, a yem nye. Ye mia ye vuan, ye mia ye vuan Papa Thomas. Me ma ye ke vuan abim beta môt ô nga ve, ô nga ve. Me ma ye ke vuan abim beta môt ô nga ve, ô nga ve, ye. Me ma ye ke vuan abim beta môt ô nga ve.